Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ká ọ̀run lá 5K cents from Ọpẹ́yẹmí Europe, thank you. Ẹ lè gbin ilá kẹ débẹ̀ kẹ lọ ká ọ̀run lá. Whatsoever you sow ló máa ká nílọ́po tó pọ̀ gan. Ìwọ tó ń gbin ìkà, ṣáà rántí pé o lọ́mọ, o lẹ́bí. Ìwọ tó ń gbin nǹkan tí ò da, rántí pé o ní family, rántí pé o láwọn ọmọ tó máa jẹ nínú ẹ̀. Kó dáa, tètè dẹ́kun ẹ̀ níbi tó o bá dé yìí. Make sure ṣẹ́rí, I don't need to be told, you don't need to be told. Kí ló dé gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ máa bá wa mute, ẹ jọ̀ọ́, wípé ọmọ tẹ́ ń jà fún yìí, ọmọ tá à ń jà fún yìí, orí ẹ̀ strong gan, ẹlẹ́dàá ẹ̀ le gan, ó ní strong spirit, ẹlẹ́dàá ẹ̀ le gidi gan tí ò ń ṣe kékeré. Kò sí bó o ṣe wù kó o ṣàbòsí tó, o máa jẹ̀yà nínú ọ̀rọ̀ justice for Mohbad. Kò dẹ̀ sí bó o ṣe ṣoore tó, o máa bóre pàdé. So please, I am begging you, ẹ̀yin tẹ́ ń ṣe àánú lórí justice yìí, ẹ má ṣe kó sun yín o. Continue doing it, but mo tún ń rọ̀ yín, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, ẹ máa fi pray. The rich also cry o. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ẹ lówó tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè ní ẹ lọ́lá tó, ẹ ní nǹkan kan tẹ́ ṣe ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Anytime you're donating into this cause, bóyá through Yomi ni, bóyá through inquest ni, bóyá through baba ni, bóyá through anybody, make sure you are praying wípé wọ́n Ọlọ́run, mo sow seed nǹkan báyìí, mo fẹ́ nílọ́po, mo fi nǹkan báyìí fẹ́, ìwé tí mo fẹ́ gbàjẹ́ ó bọ́ sí ẹ container tí mo fẹ́ kó dé jẹ́ ó dé láyọ̀, má yẹ kí container. Pray, use it as a praying contact. Ẹ get? So Ọlọ́run á dẹ̀ á gbọ́ àdúrà gbogbo yín, ó máa dé àdúrà yín ládé pẹ̀láṣẹ Èdùmàrè. Ẹnikẹ́ni tó bá wà nídìí justice yìí náà tó péré ẹ̀ ní jẹgúdújẹrá, ẹ jẹ́ kó máa jẹ́ níṣó. Ẹ mọ bómi ayélára ṣe máa ń wúyàn kùn, ó máa tó bẹ̀rẹ̀ sí ní wú wọn kùn, àwọn náà tó rí i. Òun gbowó Mohbad, o ò fi ṣe nǹkan tán ní kó o ṣe, òun ṣe nǹkan míì, òun ṣe, o rò pé òun kówó jẹ, nǹkan tó máa pa ẹ́ lòun kó jẹ yẹn. But in as much tó ń ṣiṣẹ́ ìkárakára tọ́lọ́run wá ń bùkún ẹ ní ọ̀nà ẹ̀, gbàgbé, o ò ní problem pẹ̀lẹ́lẹ́dà ọmọ ẹ̀. Ṣó easy ni? Ọmọ ẹyọ kan ṣoṣo bíi 1 billion lọmọ Mohbad yẹn. Wọ́n sin, wọ́n tún wú.
Oyas.
Wọ́n wú látijọ́ ọjọ́ ìwọ̀n rí sin. Wọ́n fẹ́ fọwọ́ bò mọ́lẹ̀, wọn ò rọ́wọ́ fi bò mọ́lẹ̀. Ọwọ́ anẹ́lẹ́dàá yẹn ò strong, ó strong o. Please help us give Break the Silence Foundation a support. God bless you. Thank you.
Oyat.
Ẹ káàsán sá o.
Kásán.
Ẹ ra sà, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe gbé mi sókè. Lóòótọ́, èmi ò mọ̀ ń pa bó ṣe ń ṣe Facebook, but àdúrà lèmi máa ń gbà ní life tèmi. Orúkọ tèmi ni Àdúrà ọmọ agbọ́ Jésù. Ẹ jọ̀ọ́ daddy, mo fẹ́ fi ọ̀rọ̀ kan tó yín létí. Ní ìjẹta, mo èmi ò dẹ̀ sí nílùú Nàìjíríà, mo wà nílùú Libya. Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́rọ̀ yìí dáadáa. Ní ìjẹta ni mò ń gbàdúrà jẹ́jẹ́ mi níwájú pẹpẹ, ìlú Libya lèmi wà. Bẹ́ẹ̀ bí mo ṣe wá ń gbàdúrà yẹn, a wá mú mi rí ọmọ tí wọ́n ń jà lé lórí, Mohbad, àbí kí ni wọ́n ti ń pe bọ̀bọ́ yìí, Mohbad. Níwájú ọba onímájẹ̀mú tí máa jíyìn fún lọ́jọ́ kẹyìn, mo wá rí i pé lójú àlá yẹn èrò pọ̀ gan. Bẹ́ẹ̀ tí mo wá rí tí ọmọ yẹn wá ń tọ́ka sí mummy ẹ̀ wípé, "Mummy mi, kí ló dé tẹ̀ ń ṣe báyìí fún mi? Ẹ̀yin gangan lẹ ẹ̀ jẹ́ kí wọ́n rójú tó ojú ọ̀rọ̀ yìí." Ọmọ yẹn wá dáhùn lójú àlá yẹn pé, "À, Mr. Yomi, ẹ jà fún mi dáadáa o, àmú mi rí jù báyẹn lọ, àlàáfíà ni o, ó dàbọ̀ o." Inú mi dùn tí daddy yìí gbé mi sókè, torí èmi ò mọ bó ṣe ń ṣe Facebook tán máa ń bọ́ sí live tí wọ́n máa máa ṣe irú nǹkan báyẹn. Èmi kẹ̀rí tí bá wà ní TikTok, mo máa ń gbàdúrà ní tèmi ni. Àmú mi rí jù báyẹn lọ, ó dàbọ̀ sà. Ẹ ṣé sà, inú mi dùn bẹ́ẹ̀ gbé mi sókè sà. Ẹ ṣé gan sà, ẹ ṣé o. Thank you so much sà. Ẹ ṣé o, ó dàbọ̀ sà o, ó dàbọ̀ sà.
Oyat. Kí ló ṣe network mi lónìí?
Nígbà tó sọ̀rọ̀ yìí, ṣé everybody wo, ẹ wo page ẹ̀ ṣá? Àwọn èèyàn bọ́ tẹ sáré lọ wo account ẹ̀ bóyá sọ̀rọ̀ yẹn. Mi ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Tí mo fẹ́ lọ wo fún ṣó ni mo wà ní.
O, kò ní kẹ́ mo ní ṣán wo account ẹ̀ pé kẹ́kọ̀ọ́ wo account ẹ̀.
Kí ni mo fẹ́ wò fún mi ní ìlà mi ní ìdẹ kí mo fẹ́ wò fún?
Nígbà tí ìyẹ̀wò wá béèrè fowó.
Àbí kò wá béèrè fún ọ kí wọ́n á lọ wọ account ẹ̀mí kọ́ mo ń dara mi láàmú. Kò béèrè fowó, kò ní mówó wá, kò ní mú nǹkan kan wá.
Tẹ bá gbọ́ mi sọ pé kẹ́ lọ wò ó dandan, mo ní kí wọ́n wò ó. Nígbà míì àwọn mi máa sọ̀rọ̀ tó máa jẹ́ irọ́ ni.
Kó ń bẹ́ẹ̀ mi ní ìdí
Tó máa jẹ́ irọ́ ni nǹkan tí mo try láti sọ nìyẹn.
Kó bá jíṣẹ́ ohun tó ń parọ́ mọ́ tẹni tó ń parọ́ mọ́ tẹni tó ń parọ́ fún bàmọ́ ẹni tó ń parọ́ mọ́ láwa lọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ ó sọ nǹkan tó rí ni. Ọ̀yá àti ó ti bọ́lẹ̀ má gbára lé wọn. Jẹ́ ń wo kíní tán send sí mi bóyá mo lè rí play. April 4, April 4 kọ́ ni ẹ pé next coroner inquest.
Rárá o, April 4 ní ti Ọlátúnjí, April 11 ní coroner inquest, April 4 ní court case Ọlátúnjí nílọrin.
April kí ni ti lé Mohbad? 11.
April 11, 11, sir.
Kí lè ní send sí mi? Tá mo gbé wọlé nsìn. Westo, báwo?
Hello, Bọ́dá Láti.
Yẹ báwo ni ṣó wà?
Lásán ẹkúṣẹ́. Quickly sir, mo kàn kọjá lọ ni mo rí pé wà ń live. Though mo ti wọlé náà lẹ́ẹ̀kan, mo message yín and I also tried to reach out to you yesterday on the occasion of your birthday. Ah, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín.
Ọjọ́ á gùn o, lágbára Ọlọ́run, a ní ṣe ọjọ́ tó kù nínú ìbànújẹ́. Ah, Onílé, happy birthday to you. Ó dà pé no one knows tomorrow náà ṣe birthday. It's just a birthday month for a lot of us. All right, so March birthday. God bless you all. Ẹ má bínú pé mi lè join lánàá for some time náà mi mo kàn. Comment section. Onílé, thank you for you too. Ọ̀dà láti Ọlọ́run á ṣe ìyanu.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ọjọ́ á pẹ́ lágbára Ọlọ́run. Mo jọ fẹ́ ṣe happy birthday fún yín náà.
Thank you very much.
All right.
Kí ló wá rí sọ̀rọ̀ coroner inquest?
Ẹ mọ̀ pé passively náà ni update wá, but for the two witnesses tán sọ̀rọ̀, for me the comment from them is just self-clarification. It's just about self-clarification. We still need more to hear from people that were there the night Mohbad died, which I believe that people are still investigating. The court is still investigating. Truth kan ní kán sọ, because tí n kò bá sí truth, tí gbogbo wọn bá bẹ̀rẹ̀ sí ní parọ́, wọ́n máa long things ni. Any better way, any better deal that can make those that are there, those that were there, those that are those that witnessed the crime scene, any better way they can deal with them for them to say what is right is what we should employ, we should explore. Let's explore all means for them to say the truth. If not, gbogbo wa kàn, gbogbo wọn kàn ń yọra wọn, wọn kàn ń defend ara wọn. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n ní Naira Marley sọ, truly kò sí ńbẹ̀ for real. Àwọn náà dẹ̀ sọ pé definitely there is more to it. Lọ́ọ̀yà náà ó try àti clear rẹ̀, kò fún wa lẹ́ní green light to what kill Mohbad and so on. So we just need to keep trying and continue to explore all possible means to get this justice.
And for all those who are doing their best and doing it in their way, all in the name of justice, I commend everyone. It's not anyone's fault. Wọ́n ní wàkúwà lobìnrin máa ń wá nǹkan oṣù àbíbá náà ṣe pòwe yẹn, mi mọ́ dáadáa. So that is what I see. A máa wá wàkúwà náà tá a máa fi rí ni Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. I think there is still need for more. So Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára náà. God bless you. Thank you.
Because èmi náà sọ pé I expect much lọ́dọ̀ Naira Marley because Naira Marley wasn't there nígbà tí Mohbad kú. He wasn't in country at all. So torí ẹ̀mí I need the men more.
10K sent from Mavis.
Eh? Kí ló wí?
10K from Mavis.
Okay. Ẹ ti get àti rí, I expect much lọ́dọ̀ Naira Marley because Naira Marley ò sí ń bẹ̀. Hello? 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 Hello?
Ẹ̀rí ẹ lọ, ṣé ń gbọ́ mi?
Yeah.
Ṣé ń gbọ́ mi, sà?
Clearly.
Kọ́lọ́run kó máa bá mi gbé yín lọ́wọ́ sókè ni, kó dẹ̀ máa bá mi fún yín ní wisdom tó ń fún yín. Àwọn ọ̀tá tó bá fojú hàn, kọ́lọ́run máa bá wa, kó máa bá wa kó sí wọn nú. Wọn lè máa ṣàìdá wa níta, ṣùgbọ́n tọ́lọ́run bá tún darí wọn wá, àtún welcome wọn náà ni. Àníyàn kálukú lọ́lọ́run máa fi dá lẹ́jọ́. Ẹni tọ́rọ̀ mi tó ń sọ̀kò ẹ̀ lọ bá oyè Rálàtí, Ọlọ́run máa wà pẹ̀lú yín. Owó ọ̀tá ò ní ká yín lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí mò ń bá wí mọ́ rẹ̀.
So I expect much lọ́wọ́ Naira Marley. I expect much lọ́wọ́ Sam Larry. Sam Larry ní ọ̀rọ̀ ó ní ìdáhùn because òun la ní evidence against pẹ̀lú. Sam Larry ò safe. Tí Naira Marley bá safe nínú bullying, Naira Marley ò dẹ̀ lè sọ pé òun ò rí àwọn bully tí wọ́n bully Mohbad, kò lè lóun ò mọ̀ ń pa ẹ̀. Tó bá ní kó drag yẹn tiẹ̀, ìyẹn easy láti drag. Kò lè lóun ò mọ̀ ń pa bó ṣe bully Naira Marley, àmì bó ṣe bully Mohbad. Kò lè sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀ rárá àti rárá. Ó mọ̀ ń pa ẹ̀. Ẹ̀tọ́ wá pé yẹn bully yẹn ló lọ pa Mohbad ń sin ẹ̀, wọ́n lé wọ́n lọ́rọ̀, wọ́n ní case lọ́dọ̀ tèmi, but wọn ò mọ̀ ń pa bí Mohbad ṣe kú. Tí Sam Larry bá fẹ́ jẹ́ ẹjọ́, kó lọ jẹ́jọ́ bully, ó bully ọmọ ọlọ́mọ, ẹ mọ̀ àbí bó ṣe lọ kọ́ nìyẹn, Westo.
Well, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀, ẹ̀yin náà ti fi ọ̀rọ̀ àgbà sí because mi lè mú fóònù yín nísìnyìí kí n là á mọ́lẹ̀, kẹ wá lọ bá ẹni tó wà ní opposite ilé, other side of the scene, kẹ wá lọ gba létí pò la fóònù yín mọ́lẹ̀. Èmi tí mo fọ́ fóònù yín mọ́lẹ̀ náà lẹ máa bù so. Ẹ ti understand? So èèyàn ò lè kúnnu lé káwọn èèyàn wà pẹ̀lú ẹ̀, kẹ fi sílẹ̀, kẹ wá lọ máa mú ẹni tó wà ní second street or third street. So whatever Naira Marley and Sam Larry tán bá fẹ́ sọ, of course it will be more of industry wahala àti transactions tán ti ṣe sẹ́yìn, but when it comes to death gangan tó pa Mohbad, àwọn tán fẹ́ sọ gangan, kò ń ṣe àwọn Sam Larry yẹn, kò ń ṣe àwọn Naira Marley yẹn, àwọn tó wà nínú ilé yẹn gangan ni. Èmi ni ìyàwó ni o, èmi làdúrà o, èmi ni DJ Bami, àwọn yẹn gangan ló really ní more to say. So as it is, I believe it's still ongoing. It's not over until it is over. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ jẹ́ kí n mute náà. I may be busy anytime from now. So God bless each and every one of us. Thank you.
Leo.
Sir.
Ṣe lọ sí kóòtù láàárọ̀ nàbí kí mi ò understand?
No, a sì ní coroner inquest, a wà ní ibi tí wọ́n gbé White lọ, King White lọ, because I'm the second witness to the petition against King White, so I have to be at the court.
Tó ṣe petition méjì ni King White gbà.
So ìjọ Yeah.
Ìkejì lọ́wọ́ ta ni kejì, ta ni kíní, ta ni kejì?
So No, one petition ni, but witness ni mo jẹ́.
Okay, all right. Nínú witness nínú case wo?
Yes, sir. Nínú ti King White yẹn náà ni. Yes, sir.
All right.
Because ẹ mọ̀ pé ìgbà tá a wà ní Radisson, tá a lọ fún press conference, the second press conference ní Radisson, so I happens to be the head of ushers. Èmi ni head of ushers, so I witnessed everything, so I was asked to come and give my own statement on it, to what happened, how it happens. So that was why I was there. So they asked me if he was being invited, and I said no, he wasn't invited. He just came in unexpectedly. So seeing him there,
Ta ló kàn came unexpectedly? Who?
That was King White ní second press con the first press conference ní Radisson.
Bọ̀dá láti ti gbàgbé story yẹn ni.
Ok, tí ó ti wá pẹ̀lú ìyá Mohbad ńgbà yẹn.
Yes.
Pẹ̀lú kò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Tó case yẹn ni Yomi bá wọn pò báyìí.
Bẹ́ẹ̀ni. So case yẹn ni ìyẹn nǹkan tó fa nǹkan tí wọ́n fi mú King White nìyẹn.
Ok, ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí.
Yes, sir.
Tó ìyẹn nọ́mbà ìyẹn ni kí ni wọ́n wá charge King White fún part of it?
Four can part of it sí pé ó wá without being invited because he is the other opponent, so we don't expect him to be there. He did his own press conference and Yomi was not there. Break the Silence were not there. So why will he now come and attend? And if not even pé ó kàn wá attend lásán, pé ó jókòó lásán àbí, so he started creating scenes there. So before, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí create scenes pẹ̀lú kò ní bàjẹ́, so kó tó di pé ìyá Mohbad gbé sókè.
Ẹ ọmọ Jésù.
So that was the reason why.
Bishop, You say conference is a public event. If tó bá lọ sí conference, ṣé ó ní láti lọ máa behave bí ẹni tó mu gbó níbẹ̀? Tó bá yẹ public event ni, ṣé èèyàn gbọ́dọ̀ lè máa act like a nuisance? Èèyàn lè lọ síbẹ̀ kó lọ máa act like a nuisance èyí tí wọ́n máa lọ ṣe tóun àti kò ní bàjẹ́ lọ ṣe ń bẹ̀ jọ́ kínní. Àbí àbó nǹkan yẹn.
Tó bá yẹ pé ó wá, ó jókòó, yes, ọmọ Jésù. Táyé pé ọmọ Jésù bishop.
Mama tí jọ jẹ́ kí Account number yẹn máa roll jọ torí Ọlọ́run, so that àwọn èèyàn á lè máa bá mi fowó sí account yẹn fún Yomi.
Jẹ́ ká sọ̀rọ̀. Mò ń gbọ́ jàre lé o. Mò ń gbọ́.
Yeah, káyé pé ó wá tó jókòó jẹ́ tó tí ò obstruct gbogbo event yẹn, justice yẹn.
Justice. Yẹn normal.
So there won't be any issue, but ó wá, wọ́n jà seriously. Yomi went through the back exit. He did not go out through the front exit. So tó fi lè lọ through the back exit with securities, it means there is war.
Is he
So nǹkan tó mì pé war wà nìyẹn. So he has to Yes.
Wọ́n ní he disrupt He disrupt
The peace of the conference meeting, yes. So nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí wọ́n fi swear, the first one nìyẹn. Then the second one, bullying on social media.
Cyber Cyber bullying.
That's the second one. Yes, cyber bully. So ìyẹn náà wà bẹ́ẹ̀. Then the third one, pé ó ń borúkọ Break the Silence jẹ́, the organization that they are collecting funds, they are thief, they are that. So the fourth one, mo ti gbàgbé the fourth one, but the three tí mo sì lè rántí nìyẹn.
Ga o, ga o.
Yes, sir. So a wà ń bẹ̀, kò dẹ̀ a ti fẹ́ ṣetán ìwé nǹkan bíi exactly 4 o'clock ni wọ́n pè wá pé wọ́n mú Arífá, and meanwhile we now got to Zone 2 7 minutes past 4.
Yo, Yo, who, well, what
Psalm 109. Psalm 109. Wọ́n ti miss. Ó yá, mò ń gbọ́ yín.
So a dẹ̀ débẹ̀ ní 7 minutes past 4, within the space of 7 minutes, because we just left the court, we are going, so a láti lọ turn láti lọ bá àwọn Arífá ní Zone 2. So before we could handle the issues on ground, it was a very great family we have here, because the massive love yẹn ó tiẹ̀ ti pọ̀ jù. I never knew that people would come out like that, and God bless everyone here. God bless Oni, everybody here. God bless you all.
Thank you very much. Psalm 109. Psalm 109. Ẹ on mute. Wọ́n ní ẹgbẹ́nu sí mike. Ah, ṣebí Psalm 109 ló wọlé nsìn. I need Kofi, I need followers. Kí ló dé? Ṣé o fẹ́ bẹ̀rẹ̀ ṣáàtì ni? Ṣé Kofi fẹ́ máa ṣe kí lorúkọ ẹ̀ ni? Ó fẹ́ máa ṣe host ni? How many followers are you? Let me see. Oh, four something. Kí ni wọ́n wà? Kí ló dé? Christopher.
Hello.
Lisa, I'm giving you a follow straight away.
Why did you kick me last time?
Eh?
What are you guys talking about?
What do we talking about? We're talking about our business.
Okay, very good.
So what do you want?
I've come to talk to you too. I've come to talk as well.
You come to talk without knowing what we are talking about.
Yes, that's why I found out. Oh, shut up, you nigger. Fucking hell. Nigger, nigger, nigger. Chicken dinner, nigger.
Ó dẹ̀ méjì tí mo gbé wọlé, ẹ sọ̀rọ̀ ń sìn.
Ẹ kú àlejò, olórí ẹbí.
Àwọn wèrè ni. Nikki, àwọn ará Dublin ni. Nikki, ẹ dẹ̀ sọ̀rọ̀ náà. Wọ́n gbára lé wọn sọ̀rọ̀. Ẹ tún ti gbé mi wọlé.
Hello, how are you?
Ẹ bá gbé wọn wọlé mọ́ yẹn ṣáà rí pé
Ẹ mà ní lucky gan, ẹ mà ní lucky àwọn ṣakété yìí lọ́wọ́ gan.
Ẹ yé bá gbé wọn wọlé mọ́.
Wọ́n fẹ́ bá yín dá sọ̀rọ̀ ni.
I will block you. Christopher, if you are not mad, I will block you now. Back off, okay? Just go. Just go. Who are your mates here? Àwọn wo ni mates everybody? Ọlásùnkànmí.
Yeah, brother, tí ẹ káàsán àbí ẹ kúrọ̀lẹ́, ẹ kú ẹ káàárọ̀ ní everywhere. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, mo bẹ̀ Ọlọ́run bá pé gbogbo wa tá à ń wà bí báyìí, lágbára Ọlọ́run, àní ríru eléyìí lágbára Ọlọ́run bá. Àbúrú báyìí ò ní kàn wá lágbára Ọlọ́run. The only thing tí mo kàn fẹ́ sọ, brother Lati, because this ọ̀rọ̀ Mohbad yìí, mo rò pé ìgbà tó ṣe ṣẹlẹ̀, a lot of people, àwọn èèyàn tó affect, kì í ṣe pé ó affect wọn because of pé ọmọ yẹn kú, but ó affect wọn pé a jẹ́ ọmọ Nàìjíríà, and in the whole world, Nigeria, I think, is the Country tó yẹ pé we can choose as number one that is very backward in terms of
Why did you kick me, huh? You nigger. Huh?
Ìwọ Moderator tẹ̀ mẹ́tẹ̀ ń gbé wọlé ìjọ àwọn òwúrọ̀ lẹ́ ń gbé wọlé.
judgment. So now, nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé in this point, tí àwọn ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́, because ọ̀rọ̀ Mohbad, in fact, èmi àti ìyàwó mi ti jà lé lórí rí nígbà tá a bẹ̀rẹ̀ sí argue. Tó wáyé pé ọlọ́pàá Nàìjíríà bá fẹ́ ṣiṣẹ́ ni, we won't be up to this level pé àwọn kan sọ pé àwọn gru Wùmí kinní kan, àwọn kan ní Mohbad kinní kan, kò ní tó gbó nǹkan tá à ń ṣe wọ̀nyí, because irú country wo la máa wà tí ò ní sí judgement, tí ò ní sí pé okay, ọlọ́pàá ṣe iṣẹ́ wọn without telling them what to do? Now, individual ló wá ń dìde láti sọ pé a fẹ́ jà fún Mohbad látijọ́ ẹ̀. It's going to 2 years, and why are we say that we are in this country now? Nǹkan tẹ́mi fẹ́ sọ, Bralati, I don't know, maybe Baba Mohbad gangan fúnra ẹ̀, I'm a support of him, but at this point we have to say what we have in mind out. At this point, I don't know, maybe that man also is ready for that justice, because I think tí èèyàn bá jẹ́ ọmọ tó bá jẹ́ Yorùbá and Èkìtì àti Ondo, omi kan náà ni gbogbo wa jọ mu. Ọmọ Ondo ni mí, I'm from Ondo town. Ṣe rí irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí ọmọ Ondo State tí ó wá jẹ́ pé èèyàn á sọ pé ok, gbogbo alágbọ́ Ọlọ́run gbọ́, gbogbo ara dẹ̀ níbẹ̀rù Ọlọ́run bá, but there is some things wà tó yẹ pé àfọlọ́run bá ṣáájú, there is some things wà tó yẹ pé a máa fo oògùn ṣáájú, there is some things wà tó yẹ pé agídí la máa fi ṣáájú. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sẹ́lòmíì tó yẹ pé irú Wùmí á máa walk around, people around that area, people in the house that very day, they are still going to be working free. Tí Nàìjíríà bá sọ pé àwọn ò lè fún wa justice, tí ọlọ́pàá bá sọ pé àwọn ò lè fún wa justice, then bàbá Mohbad fúnra ẹ̀, he can do or undo. Tó yẹ pé lóòótọ́ ni ikú ọmọdé ìdùn, because ìjọ tó débẹ̀ yẹn.
Ṣéèkú ọmọdé, ṣékú ọmọ, ṣó easy kéèyàn sọmọ nù? Ṣékú ò ikú Mohbad ò dùn bàbá Mohbad lẹ́ ń try láti sọ.
Mi ò sọ pé kò dùn wọ́n, but the way we are going on this case, Bralati, ó ti ń pẹ́ jù. Bàbá tó bá ní nǹkan tó yẹ kán ṣe, ó yẹ kán ti gbé àwọn ìgbésẹ̀ before people or the whole Nigeria, the whole people are saying, "Okay, we want to back him up." Ah, mi ò sọ pé kò dùn wọ́n. I'm a fan of him, I support justice, but báwo lèèyàn ṣe máa wà téèyàn sọ pé irú Blessing.
Ẹ wo bí nǹkan tó máa ń sú mi ni ẹ má máa jẹ́ ká bàbá ò ní fault kankan kankan tèmi rí ẹ̀ lè blame bàbá for anything because ẹ olówó yàtọ̀ sí tálíkà. Ẹ rí Nàìjíríà wà fún àwọn olówó ni, kò sí fún àwọn tálíkà. Ìtorí ẹ̀ ni àṣẹ ń gbàdúrà pé kọ́lọ́ máa yẹ kí Nàìjíríà yẹ kó hápùn sí wa. Bàbá ò ní kọ́ Bàbá kọ́ ló ní kọ́lọ́pàá má lọ arrest èèyàn.
Àmín.
Bàbá kọ́ ló ní kọ́lọ́pàá má lọ kó àwọn tó yẹ kán kó. Bàbá ní pé tó bá fẹ́ kó àwọn papọ̀ gan, kán kó gbogbo àwọn.
Alright, Bralati, okay, now, láti joy Blessing ò sọ̀rọ̀, but when it comes to pé wọ́n ní Blessing pé wọ́n rí i pé wàá ju nǹkan sí inú kíní inú burial ọmọ yẹn, bàbá lòun ò bá Blessing, òun ò bá àdúrà sọ̀rọ̀ láti joy. But when it comes down to they call Blessing out, bàbá láti pe Blessing for over these years, bàbá ò sọ àwọn kan nípa Blessing rí.
Kí ni bàbá wa bá Blessing sọ?
Bàbá náà béèrè lọ́wọ́ ẹ̀ pé, ok, Blessing, ṣé lóòótọ́ ló ju nǹkan sínú ẹ̀? And Blessing say yes. Kí ló wà náà? Láṣọ Mohbad àti boxers Mohbad, nǹkan tó ń fi wẹ̀ ni. But I think tó wáyé pé bàbá lóòótọ́ ló bí àwọn ọmọdé wọ̀nyẹn, kò yẹ kán jìnnà sí bàbá náà.
Àṣà nǹkan ló máa bì ní.
But wọ́n ti jìnnà sí bàbá yẹn. They don't support this man for this justice that we all support this bàbá.
Ṣẹ́yìn ò mọ àwọn ọmọ sí ni Ẹ̀dùnà, ṣẹ́yìn ò mọ báwọn ọmọ sí ṣe operate ni? Ah, ṣẹ́yìn ò mọ báwọn ọmọ sí ṣe operate ni?
Well, brother, tí ọ̀rọ̀ yẹn kọ̀ ká èmi lára, mo fi ní opportunity láti sọ̀rọ̀.
Ẹ má yẹ kó don't cry more than the bereaved. Don't cry more than the bereaved.
Alright, ẹ ṣé gan.
Don't cry more than the bereaved.
Alright, yes, ẹ ṣé.
Yeah. MYN MYN.
Ẹ bàrà àti ẹkú ọ̀lẹ́jàre.
Everything ẹ máa blame bàbá. Bàbá yẹn gbọ́dọ̀ ṣe lé.
Ẹni tó bá ẹni tó bá mọ̀ pọ̀rọ̀ bá kàn lára, Kó lọ sí platform ẹ̀, kó náà jáde.
Bàbá yẹn gbọ́dọ̀ ṣe lé.
They will all come here. Ẹ kìíní kan